A client called me from Lagos, and we had almost 2 hours talking. And after the call, the network wasn't good. And after the call, he said, "Madam, ah, ẹ ní sùúrù o. Sùúrù yín pọ̀ gan." Mo ní, "À, mi gbọ́dọ̀ má ní sùúrù."
Your brand.
Yes. So owó yẹn ẹ fẹ́ ni, but you start from where you are. Ẹ má gbàgbé yẹn.
Kàn bẹ̀rẹ̀ láti ibi tán wà yìí.
Ibi tẹ́ wà. So ibi tí mo ti ẹ béèrè question kan pé ibo ni mo ti rí owó tí mo fi bẹ̀rẹ̀. Owó yẹn kì í ṣe pé ó wà. Owó tí mo ní l'account ni mo fi ṣe sí. From there, my husband gave me money. Okay, yeah, let's start doing this.
Tó bá ní sìn mo fẹ́ ronú bí ẹni tí Àbí
Ẹni tí ò ní ọkọ. You can start to see social media to make it easy. Learn applications that can help you post what you do. Tá bá ní applications, àwọn designs tó lè ṣe kéékèèké kó kàn ní à mò ń ta aṣọ o, Wellsradio designers clothing, thank you, and just put it. It's not so big of a thing that you can't learn, or you can pay owó tí òṣòtú lọ ná.
Àbí.
So you are starting. So from there, that was what I did. I started designing myself, which I had, at least I know about that before. And after that, my first client came from my tribe, from my church. Àwọn wo ló súnmọ́ ẹ tán lè patronize ẹ?
Kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú wọn.
Pẹ̀kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú wọn. Àwọn míì ò ní wà. So ìgbà tó bá nípò fẹ́ bẹ̀rẹ̀ nǹkan báyìí, wọ́n á ní "Kí ló fẹ́ bẹ̀rẹ̀?" So you have to create a very good network and relationship with people. So I said I was just, I've started this, so the name of my company is Purple Bloom. Má kúnú sọ nǹkan tó ń ṣe fáwọn èèyàn. Tell people what you can do, what you're passionate about, what you can do. If you are selling this, you are selling that. Say it.
So, you will definitely find someone that will buy into what you do.
So
Everybody cannot say no. They can't turn you down.
So that was it. I started saying, and the lady said, "Oh," she calls me Auntie Joke, and I said, "Auntie Joke, really? And I've been writing this book for a while. Oh. Go on to fún publisher kan, ó ní, No, it's not well written." Mo ní they are lazy. Wọn ò lè tún kọ ni. Bring it. Kò sí nǹkan tèmi ń ṣe.
Tún kọ.
Màá tún kọ. So we sat down together, we looked at it together, And that was it.
Party.
And she was my first client. And we published the book Child Right. And from there, the second client even came from my tribe.
Àwọn èèyàn tó ṣì wà around yín náà.
Àwọn èèyàn tó ṣì wà Around kó tó wá máa dìta. So ìyẹn ni wàá máa fi hàn pé ìwọ tó lè ṣe léyìí, ah, mo lè ṣiṣẹ́ yín now. Do you understand? So àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ tán bá ti ń ṣe, then from there you start at least little little interest. Má bẹ̀rẹ̀ wípé mo fẹ́ kọ́lé lẹ́ẹ̀kan náà, mo fẹ́ ra mọ́tò lẹ́ẹ̀kan náà lórí first client tó bá ti wá.
Kò lè work.
Kò lè work. Even though o lè ní big client you are federal government, but then don't be so much particular about making that huge money at first. Build your name, be visible, create, give value. Let them have value in what you're giving them. So, and that was it. The second one. So I started showing people this is it, and And I put it online.
I did it. Èmi mo ṣe léyìí o.
I just received that call one day and said, "Ah, you did this one. Can you do this for me? I'm in US." I was like, "Hey, God."
Gan, you're dealing in dollars. Owó ti ń dín.
Ẹ jọ̀ọ́ lóòtú, ẹ fi mí sílẹ̀. And from there, the first one was not a good experience, to be candid, because there was so much expectation, and my team messed me up. The printers, they messed me up bigly, and I cried. After delivering the work, I cried. Mo ní, "I'm so passionate about this thing. Báwo ló ṣe wá turn out báyìí?" I cried and I told God, ẹ dán mi wò lẹ́ẹ̀kan sí.
So èèyàn gbọ́dọ̀ fi ààyè Ọlọ́run sílẹ̀. That's another thing. That's another thing.
See, you, God, you, and God.
You, Àbí o, just be in the middle.
Yes, jẹ́ kí Ọlọ́run máa support ẹlẹ́wẹ̀ẹ́, because when you're starting out, who are you running up to? At least o máa lẹ́nìkan tí wàá lọ ké bá.
Bẹ́ẹ̀ ni o.
Yàtọ̀ sí ẹni tó mú ẹ dání, jẹ́ kọ́lọ́run jẹ́ ẹni tó máa kọ́kọ́ mú ẹ sókè. Run to God, run to God. Because when the problem comes, ta ló fẹ́ sá lọ?
Ọ̀dọ̀ Ọlọ́run náà ni.
Kan tó bá sá lọ sáwọn èèyàn pé ẹ yá mi lówó báyìí, ẹ yá mi lówó báyìí, wọ́n á láwọn ò ní. Wọ́n á ti rò pé scammer ni.
Tó bá tiẹ̀ jẹ́ pé ẹni tí ò kí ń béèrè ìrànlọ́wọ́ like me, tó béèrè owó lọ́wọ́ èèyàn, ìjọ tó bá jàjà béèrè owó báyìí, wọ́n á ní, "Ah, scammer ni mo rò pé wá ó send message sí mi," pé wàá rò pé scam ni. So Ọlọ́run yẹn, have a good relationship With God.
with God.
Even when you're choosing your mentor, have a good relationship.
Yes, I was about to come in and let's go back to
'Cause some mentors, wọ́n lè bà dream ẹ jẹ́.
Their mentholatum.
Mentholatum. Wọ́n lè bà dream ẹ jẹ́, like wọ́n ò fẹ́ kó o tú àwọn, wọ́n ò fẹ́ kó o tiẹ̀ débi táwọn dé, pé kó kàn wà ní ẹ̀gbẹ́ àwọn báyìí, àbí kó tiẹ̀ wà nísàlẹ̀ ẹ̀gbẹ́ tiẹ̀ ṣì dá, kó wà nísàlẹ̀, wọ́n ò fẹ́ kó o dé òkè rárá.
Just be singing or singing their praise.
Exactly, and Always be go and meet them for ideas. Tó bá dẹ̀ ti share idea yẹn pẹ̀lú wọn, you will now see that àwọn ló máa run idea yẹn. They will now call you pé kí ló feel, àwọn idea mi mà ní ẹ̀rọ yìí, oh, ìwà nílé voice out. So pray before you choose your mentor. Like I said before we went on break, while I was choosing that mentor, we were sitting down. She now said, "What is your name? You need to create a name that people will know, that will at least one man mọ̀ pé this is aside Purple Bloom." That was when my second client was launching a book. So she said, "Do a billboard, roll up banner, and tell people, list out what you can do and put it at the entrance when people are coming in." See visibility in your business. Don't joke with social media. This is the age.
Bẹ́ẹ̀ni.
Facebook and all the rest of them. And that was it. And she said, "Kí ni wọ́n máa orúkọ wo ló like?" Mo ní Ayaba. Who is Ayaba? I said, my mom, mother-in-law gave me. I call her my mom. So she gave me when I got married at Ayaba la Mama Akpe. And I love the name so much.
That's a beautiful name.
And so the lady said, that my mentor said, "Kí ni Ayaba? And you love reading. Okay, let's have Ayaba House of Books." And I said, "Yes, now. Ayaba House of Books is fine." She said, "Go and pray about it, go and think about it." So I went home, I went about it. And then I was volunteer. See, multiple streams of income and volunteering to learn more is important. Volunteering.
Ẹ mo fẹ́ ẹ ó yá, ẹ máa mú báyìí.
Kí n máa mu ní Yorùbá ni?
Bẹ́ẹ̀ni.
Ok, mi mọ Yorùbá volunteering.
Ẹ bọ̀ a wà conversant with the word.
Volunteering ó important, ó mọ gbogbo ẹ̀ tán.
Ẹ àwọn youth wò yìí.
Wọ́n fẹ́ volunteer.
As in, kò mówó wá.
Kò sígbà tó ní volunteer, wọ́n sì máa padà because o ò lè mọ gbogbo ẹ̀ tán. There are places you volunteer that you don't even need money, you want experience.
Experience, yes ma.
You want experience, you need networking, you need to network, you need some networks from them. So you look out for those places and go and volunteer. If they tell you, "We are not paying you," fine. Tó bá dẹ̀ láwọn fẹ́ fún ẹ lówó mọ́tò déédéé náà ni. Don't be so particular. I remember I started out as a media person.
About the money.
I studied mass communication.
Yes, that's how it
So I volunteered at other radio stations. Kẹ́ tó fine mi.
Ẹ máa sanwó.
Kẹ́ tó fine mi. I volunteered. And aside that, I volunteered at some publishing houses too, just to learn. And I also volunteered at some NGOs. So volunteer, nǹkan tó bá fẹ́ mọ̀, volunteer kó mọ̀ sí. Mo ṣe wà yìí, mo ṣe alága dúró, alága jókòó.
Gangan ẹ tún kọ̀wé pẹ̀lú ẹ.
Mo tún kọ̀wé. Mo lọ kọ́ ni. So ọ̀nà kan ò wọjà tẹ́lẹ̀ ò bá mówó wá As obìnrin, I have multiple streams of income.
Ẹ tún ṣe business o. Ilé àmówó wá.
Ìyẹn kàn sáré wá kán ní kí n sọ síta bẹ́ẹ̀ yẹn.
And that's great.
So and that was how the lady just said, "Use it, Ayaba House of Books."
That's
And I said, "How will I say Ayaba House of Books?" I say it. Now put popularly Adejoke Adepoju Oyekan, popularly known as Ayaba House of Books.
Ẹ ṣé, ẹ ṣé.
Ah, so when she said it, I had goosebumps. I said, "Wow." I said, "Popularly known. I'm not popular." And she said, "It is what you call yourself that people will call you." See, this is this is 2020 2025.
Deep. So deep. Five.
That was 2022, 2020. I can't even remember again. I think 2022 that it happened. And now 2021, 2022.
2021. That was when you Yes.
And you see, down now, it's popularly known as Ayaba House of Books. So I just put it there. I put it at the doorpost as people were coming in with my picture. And this is what I do. I do this, I review, I do this on the radio, I do this. People were coming in. Ṣé rí àwọn tó jọ̀rẹ́ gan lọ̀tá ń gbà mí? Àwọn tó jọ̀rẹ́ gangan ń wò.
And they came, they níbo náà ti mọ̀ ẹ́ as popularly. They came to meet me.
Yeah.
Where are you popular? I just started. Mo ní check.
Àbí
Write it down in the next 5 years. So as women, I want to encourage us. You have that vision. Don't listen to one Follow your heart.
Má gbọ́ nǹkan táwọn máa sọ.
If God says this is what you will do, go ahead. Be passionate about it. Don't hear what they are saying. Even though some of what they are saying might be the same thing you've heard, at least pick what is right from it, adjust and move
You. Thank you, ma. Wow. We just have to draw the curtain of the show at this end. Seriously, thank you so much. For people that joined us, why my guest, Mrs.
Thank you.
Adejoke Ayaba House of Books, while she was speaking, encouraging and sensitizing, educating, just pick the one that fits you and move on. This is Women of Influence on Wellsradio 89.3 FM, your preferred awesome radio. I am Kemisola Williams, and I want to use this opportunity, I mean this time, to appreciate our CEO. She's a woman. Seriously.
Thank you, ma.
Thank you so much.
I appreciate you too. You are doing a good job.
Oh, thank you so much, ma. I appreciate as well. All right, this is Wellsradio 89.3 FM, and we are wrapping up this segment. Please join me next Thursday, 3 p.m. on Women of Influence on Wellsradio 89.3 FM. And to Ayaba House of Books, thank you so much, ma.
Thank you for having me. You're doing a good job. Continue. And to the audience, thank you for watching and for listening.
Thank you so much. So we meet next week, 3 p.m. Thursdays. That continues our next week. We have another excellent, excellent guest as we have Ayaba House of Books today. Enjoy the rest of the day. Bye.
No one can fail, but you keep it cool, 'cause you're trying to keep it real. You done the ground too long, not be today. On your grind so long, but it's not a waste. Soon them go see your actions speak. This is just a test, soon it will be complete. 'Cause if you follow wetin them talk, you no go make 'em at all. And if you follow wetin them do, you no go make 'em at all. When you see the mountain, you gonna climb it, you gonna climb. When you see the mountain, you gonna climb it, you gonna climb. You gonna climb it. Oh. Oh. The sun
Ẹ filẹ̀, ẹ má yí kúrò, Wellsradio 89.3 FM, níbẹ̀ gangan lẹ wà.